Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
On our way to the court. By God's grace today, justice must be served. A fẹ́ lọ wo kí ló fẹ́ ṣẹlẹ̀ sí Abdulrahman Adédoyin. A ti wà lọ́nà kóòtù báyìí, tó dẹ̀ dá mi lójú pé lágbára Ọlọ́run, dúdùn lọ́sàn máa so nígbẹ̀yìn lénìí. Òun rẹ́rìn wá sí kóòtù ní last week. Èmi mọ̀ páwa làwa máa rẹ́rìn padà lọ sílé lénìí lágbára Ọlọ́run. Àti fẹ́ẹ̀ débẹ̀, àti wà lọ́nà. Gbogbo bó bá ṣe ń jẹ́, bó bá ṣe ń lọ, òun làwa máa máa mú wá sí ojú ìwòran yín láti BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn. Ẹ máa bá wa ká lọ kí ẹ sì máa wo kí ló ń ṣẹlẹ̀. Ẹ máa fàdúrà yín, ẹ máa fi ràn wá lọ́wọ́. Ó dá mi lójú pé lénìí dúndùn lọ́sàn máa so lágbára Ọlọ́run. A ti dé kóòtù báyìí. Lágbára Ọlọ́run ọba, ìdùnnú la máa rí. Mo kí gbogbo wa káàárọ̀, mo kí wa kú àsán, mo kí wa kálẹ́ níbikíbi tí ẹ bá ti ń wò wá. Ẹ ṣé o. Tó mo kí onílé, mo kálejò, mo kí gbogbo ojú tó wò mí káàkiri gbogbo ayé. À ń bọ̀ láti ilé ìgbẹ́jọ́, ìyẹn ni pé láti court tí wọ́n ti tá tán gbé ẹjọ́ Timothy Adégòkè àti Adédoyin Abdulrahman lọ. Bí mo ti ń bá yín sọ̀rọ̀, inú Àbújá la wà, a ṣẹ̀ṣẹ̀ kúrò nínú kóòtù yẹn ni. Ẹ má bínú pé a ò gbé kóòtù yẹn live. Ohun tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá, ó bà àwọn agbófinró gan-an. Gbogbo bí wọ́n ṣe bá ṣe ṣú ẹ̀ tí wọ́n gbé Abdulrahman sínú jeep, gbogbo nǹkan yẹn ó bà wọ́n gidi. Wọ́n wá ṣe òfin lẹ́nìí wípé àwọn ò gba ẹnikẹ́ni láyè láti record.
Àbí láti ẹ̀ ti yọ fóònù jáde bóun fẹ́ fi ṣe nǹkan kan. Wọ́n ń ṣọ́ oníkálukú ni. Látìgbà táwa ti dé láti bá security bìbà. Kò sí nǹkan tí wọ́n wá ṣe ju pé gbogbo anybody tó bá jẹ́ journalist tó ní kámẹ́rà lọ́wọ́ tàbí tó ní fóònù, òun ni wọ́n fẹ́ arrest. Wọ́n fẹ́ gba fóònù wa, wọ́n dẹ̀ fẹ́ gba kámẹ́rà. Torí ẹ̀ la ṣe record. Ẹ má bínú torí Ọlọ́run. Èyí tá a ṣe yìí gan, lẹ́yìn ọ̀rọ̀ òun la padà rí ṣe. Wọ́n dẹ̀ fi ọ̀wọ̀ fún èmi nítorí pé wọ́n rí bí mo ṣe dress bí arúgbó. Otherwise, ẹ bá fi fídíò láti bẹ̀rẹ̀ fídíò yìí, ẹ rí ibi tí wọ́n ti ń gba fóònù lọ́wọ́ àwọn journalist. Wọn ò fẹ́ gbọ́ pé journalist ò bá mú gbogbo ID card ayé dání. In tó dé mi lójú ni pé justice shall surely be served. Ohun tí a wá bá bọ̀ òun náà ni wípé gbogbo wa náà la mọ̀ pé Barrister SAN Fẹ́mi Fálànà, wọ́n ti gba case yìí, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n sọ, wọ́n kọ lẹ́tà sí ìjọba wípé court case tí wọ́n gbé wá sàbújá yìí o, kò sí ìtókun Àbújá níbẹ̀ o, wípé ibi tí wọ́n ti ṣẹ̀, ibẹ̀ náà nìkan dàgbẹ́jọ́ padà sí. Gbogbo èyí tí wọ́n wá fi ṣe case lénìí, tí wọ́n fi attend kóòtù lénìí, gbogbo ojú ìṣẹ́jú 10 sí 15 lọ. Wọ́n bẹ̀rẹ̀ látòrí pé oníkálukú bẹ̀rẹ̀ sí ní fira ẹ̀ hàn. A lè record bẹ̀, ẹ má bínú. Wọ́n fira wọn hàn. Ẹ èmi ni kinní kan, barrister kinní kan, mo defend, mo jẹ́ prosecuting counsel. Ìyàlẹ́nu ló jẹ́ fún wa ńgbà tá a rí lọ́ọ̀yà Adédoyin tó dìde. Wọ́n ní Bàkó ló ń jẹ́, ló bá sọ pé kí adájọ́ kó ṣe òfin kó ban gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí social media, Facebook ní YouTube ní, pé a gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ lórí Adédoyin o. Ó ní pé à ń ṣe cyber bullying. Ó ní kí wọ́n ṣe òfin kó dájọ́ lẹ́nìí, kó ban gbogbo wa. Ṣùgbọ́n níbi tí Ọlọ́run ti fẹ́ òdodo, níbi tí Ọlọ́run ti fẹ́ òdodo, ẹni tó jẹ́ adájọ́ yẹn, èèyàn dáadáa pátápátá ni, abiyamọ sì lòun náà pẹ̀lú. Ẹsẹ̀kẹsẹ̀ ló ti sọ fún pé ọlọ́kùnrin, n tó bá wà ní kó sọ, n tó ẹjọ́ tó ń bá wọn jàjàdù ẹ̀yìn ní kó dojúkọ. Ó ní kò sí lè tó kọ́ ẹ pẹ̀lú anybody tó sọ̀rọ̀ lórí social media. Ó ní kódà l'Amẹ́ríkà, ó ní kódà ní Amẹ́ríkà, ó ní bí wọ́n ti ń ṣe nìyí. Ó ní anybody ò lè dá anybody dúró pé kó má sọ̀rọ̀. Ó ní fi wọ́n lẹ̀, ìta rán wọn ni wọ́n ń ṣe. Iṣẹ́ tiẹ̀ yàtọ̀ sí tiwọn, iṣẹ́ tí wọ́n gbà ọ̀tọ̀ ni, iṣẹ́ táwọn náà gbà ọ̀tọ̀ ni. Ó ní kò sí ìtókàn ẹ̀ pẹ̀lú wọn. Inú mi tún dìde fúrọ̀. Ó ní fún oníkálukú lẹ̀, ó ní tẹ́ lọ tiẹ̀ tó dorí kodò, ń tó rán ni kó ṣọ́. Ó ní má bá wọn dá sí, kò sí lè tó kàn ẹ́. Obìnrin yìí sọ bẹ́ẹ̀, wọ́n panu mọ́. Nígbà náà ni olùgbẹ́jọ́ tí gọ́fìmẹ̀ntì gbé dìde wípé kó máa gbèjà Timothy Adégòkè, ẹni tó lìdí wọn, ó dìde, ó dẹ̀ sọ̀rọ̀ wípé tó, ó ní arákùnrin, ó ní tó, Your Highness, ó láwọn tún ti rí àwọn nǹkan kan tó tún ṣẹlẹ̀ rẹpẹtẹ tó jẹ́ pé ẹ̀rí tó dájú. Ó ní nítorí eléyìí o, àwọn fẹ́ kí wọ́n cancel ẹjọ́ yìí, àwọn struck ẹ̀ out. Mímọ́ bí mo ṣe lè sọ struck out Yorùbá, àwọn yọ ìgbẹ́jọ́ yẹn kúrò wípé àwọn ò bá Timothy ṣe ẹjọ́ yìí mọ́ báyìí. Lọ́ọ̀yà dẹ̀ bílẹ̀, adájọ́ bílẹ̀ rè pé ṣé ń tẹ́ ẹ fẹ́ nìyẹn? Ọkùnrin yẹn ní bẹ́ẹ̀ ni. Lẹ́sẹ̀kẹsẹ̀ òun náà ni adájọ́ ti dájọ́ pé ẹjọ́ yìí o, òun cancel ẹ̀. Nígbà tá a wá bóníkálùkù ti túká rèé, nígbà tá a wá jáde, òun náà lèmi wá bí àwọn tí mo rí bí, torí gbogbo wọn ń bọ́lẹ̀, bó ti ń bọ́ tàbá, wọn ò jẹ́ ká rí wọn bí, wọn ò gbọ́dọ̀ rí kámẹ́rà lọ́wọ́ wa, wọ́n ń gbà ni, wọ́n ń gba fóònù. Àwa bí àwọn ìwọ̀nba àwọn tó kù ta lè rí bí léèrè pé kí ni implication tó sọ yẹn. Wọ́n wá sọ pé fún wọn láti gbé ẹjọ́ yẹn kúrò ní Àbújá lọ sí Ọ̀ṣun State, wọ́n gbọ́dọ̀ struck out case tàbújá kúrò náà. Lọ́ọ̀yà Fálànà wọn ò wá, ṣùgbọ́n wọ́n ní pé wọn ò tí ì lè wá, pé torí wọn ò nígbàgbọ́ nù tó ń bá wọn fà mọ́ lọ́wọ́ ní Àbújá. Wọ́n ní pé Ọ̀ṣun State ní ẹjọ́ tí Fálànà ti máa bẹ̀rẹ̀, torí ẹ̀ ni wọn ò ṣe wá.
Bákan náà ni pé a rí arákùnrin kan tó jẹ́ lára àwọn ọmọ Adédoyin, ara àwọn olólùfẹ́ Adédoyin, ara àwọn tí wọ́n ń tẹ̀lé Adédoyin. Èmi sì gbé súnmọ́, mo bí léèrè béèrè, mo kọwọ́ bọ̀ lọ́nà fún, mo fẹ́ gbọ́ ohun tó fẹ́ wí, torí pé mo fojú ara mi rí níbi tó ti ń juwọ́ sí Adédoyin. Ẹ̀ẹ́rì yẹn náà wò, mo fẹ́ máa gbé jáde náà sìn nínú fídíò yìí. Bákan náà ni pé ìyàlẹ́nu tí mo rí, kẹ́ẹ̀fì lè mọ̀ pé àwa tí à ń sọ̀rọ̀ lórí social media, wọ́n ń wò wá, àti pé n tó ṣẹlẹ̀ níjẹjọ ní last week ní court tá a report, ó bà wọ́n gan, ẹ̀rù dẹ̀ bà wọ́n torí wọn ò mọ bó la lè bá yọ. N tó yà mí lẹ́nu ni pé àkọ́kọ́ ńgbà tí wọ́n máa gbé Adédoyin dé lénìí, wọn ò fi jíìpù ẹ̀ gbé wá. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n kó tẹ̀lé, bọ́ọ̀sì kan ni wọ́n fi gbé wọn wá. Ẹ̀ẹ́rì bọ́ọ̀sì yẹn, wọn ò gbà ká gbé wọn gbà tó ń bọ́lẹ̀, ṣùgbọ́n ẹ fojú yín rí mọ́tò tí wọ́n wá fi gbé Adédoyin wá ní mọ́tò tí àwọn ọlọ́pàá máa ń fi ń gbé ara wọn tí wọ́n bá arrest ọ̀daràn. Ẹ̀yìn mọ́tò Hilux wọn ni wọ́n máa ń fi sí. Ẹ̀yìn yẹn náà ni wọ́n gbá Adédoyin sí, ṣùgbọ́n wọn handcuff ẹ̀. Ẹ̀yìn yẹn náà ló jókòó lọ́tẹ̀ yìí. Wọ́n ò fi jíìpù gbé wá bí, kódà kò wá gbádá bíi tó wọ̀ wá ní last week. Kódà confidence tó wà nínú ẹ̀ ní last week, kò sírú ẹ̀ nú ẹ̀ lọ́tẹ̀ yìí. I am too sure pé wọ́n ń wo ohun tá à ń ṣe, wọ́n ń gbọ́ ohun tá à ń sọ. Ó wá lọ mú kíní POP kan, ó gbé sọ́rùn bíi tọrùn ẹ̀ ti kán, òun náà wá ń dẹ mọ́ bíi tàwọn senator tá máa ń wò tí wọ́n bá fẹ́ lo jìbìtì, tí wọ́n bá ti ṣẹ̀tàn fẹ́ dojú òfin bolẹ̀. Wọ́n á wá kíkiní POP, wọ́n á kì í bọrùn bíi tọrùn ẹ̀ ti kán. Kódà ẹ lè tètè mọ̀ pé òun ni ó yọ síta bí aláàánú kù ni, ṣùgbọ́n àwa tá a mọ̀ ti mọ̀ ọ́. Ó dé bí aláàánú kù ni, kódà kò wá gbádá. Kódà tó tún yà mí lẹ́nu ni pé ibi tí wọ́n fi àwọn ọ̀daràn sí nínú kóòtù, dock ni wọ́n pè wọ́n, dock òun náà ni wọ́n gbóhùn náà sínú ibi tó ń fa àwọn ọ̀daràn sí. Eléyìí fi yé wa pé gbogbo ń tá a sọ wípé ó wrong tí wọ́n ṣe ní last week, wọ́n gbọ́, wọ́n dẹ̀ tẹ̀lé. Bákan náà tún ni pé lágbára Ọlọ́run, ẹ fojú ara yín rí mọ́tò tí wọ́n fi gbé àwọn mẹ́fà yẹn wá. Mo jí record, ṣùgbọ́n tí mo rí bẹ̀ ni pé wọ́n máa gbé case yẹn, wọ́n máa gbé kúrò ní Àbújá báyìí torí wọ́n ti struck ẹ̀ out. The next thing tá a máa gbọ́ tó dá mi lójú ni pé a máa gbọ́ pé Òṣogbo la tún lọ next tàbí Ifẹ̀. Nǹkan tí agbẹjọ́rò Timothy Adégòkè sọ ni pé kí wọ́n struck out case yẹn kúrò, wípé àwọn oríṣiríṣi ẹ̀rí míì ó tún ti jáde. Á jẹ́ àbọ̀ tá a bá bọ̀ láti court. Mo fẹ́ kẹ́ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́, kẹ́ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọjẹ gbádùn fídíò tá ẹ fẹ́ wo àwọn nǹkan tá a bá bọ̀ láti kóòtù ní Àbújá. So far, ara nǹkan tá àwọn nǹkan tá a sì sọ rèé. Àmọ́ nǹkan tẹ́mi fẹ́ kí ó yé gbogbo wa ni pé ẹ jẹ́ kó ní kálukú wa fi ọkàn balẹ̀. Gbogbo ẹ̀dá tó bá rò pé òun ṣàṣegbé, irọ́ ni o. In fact, àṣàtẹ̀ní Adédoyin ti rí wípé kínní ti yàtọ̀ sí bóun ṣe rò. Ṣebí n tó ń wálé ní tẹ́lẹ̀, n tó ń bá ṣe fún lẹ́nì kálágbóhùn sókè, n tó fẹ́ ṣe fún lẹ́nì tẹ́lẹ̀ ni pé kán release ẹ̀ lẹ́nì kó máa lọlé, torí nǹkan tí wọ́n wá sọ ní last week nìyẹn. Wọ́n bá grant ẹ̀ bail lẹ́nìí, àmọ́ ọ̀rọ̀ tún ti yàtọ̀. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà kárí ayé, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan-an. Gbogbo ẹ̀yin tẹ́ dìde mọ́rọ̀ yìí, ẹ ṣé o. This is what we call justice is served. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti dá Adédoyin, wọ́n ti dá padà sí ọgbà àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ló gbé padà lọ. Kò sí nílé o, kò dẹ̀ lọlé ẹ̀. Kódà wọ́n tún gbé jíìpù ẹ̀ tẹ̀lé, àmọ́ òfìfo ni wọ́n gbé jíìpù ẹ̀ padà. Èmi rò pé èrò, mo mọ̀ pé èròǹgbà tí wọ́n ní tẹ́lẹ̀ ni wípé jíìpù yẹn àwọn máa fi gbé Adédoyin padà sílé lọ́sùn ni, àmọ́ kò jọ́ lọ́tẹ̀ yìí. Wọ́n gbé padà sí ọgbà àwọn ọlọ́pàá ni, ó ń padà lọ́nu cell. Bó bá wá wù wọ́n, kódà bí mo ti rí àwọn ọlọ́pàá lénìí, wọ́n ń ṣiṣẹ́ wọn lénìí o. Ẹ̀rù bà àwọn náà pẹ̀lú tó ṣẹlẹ̀ ní last week. Wọ́n mọ̀ pé ẹ̀sùn yẹn dé ọ̀dọ̀ àwọn, wọ́n dẹ̀ rí i. Òun náà ló fà á Tí agbẹjọ́rò Adédoyin ló fi ń pariwo ní kóòtù pé cyberbullying, cyberbullying, àwọn tó wà lórí social media wọ́n ń sọ̀sọ́kúsọ jù, wọ́n ń sọ̀rọ̀ jù, kí olóyè, kí adájọ́ kó ṣòfin pé anybody ò gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí Adédoyin. Kí ló pè Akéré, kí ló orúkọ ọkùnrin Oríyọmí nìkan ni wọ́n rò pé àwọn ń bá ṣe social media. Ẹni mélòó náà fẹ́ ban lórí social media? Àfi tó bá ní kíjọba ti Facebook ní tìtorí tí nítorí Abrahamu Adédoyin, tí wọ́n dẹ̀ sọ pé kíjọba ti YouTube pa ní Nàìjíríà ní tìtorí Abrahamu Adédoyin, ẹ ètò tí ò dẹ̀ lè possible láéláé. Kó tó di pádájọ́ yẹn sọ pé kó gbẹ́nu sọ́hùn, kó fèsì tó wá ṣe, kó fi àwọn tí wọ́n wà lórí social media sílẹ̀, pé kódà l'Amẹ́ríkà wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ó yá, ẹ jẹ́ á lọ wò wọ́n bá nǹkan tá a rí record láti kóòtù, kẹ́ẹ̀sì gbọ́rọ̀ lẹ́nu ọmọ Adédoyin lára àwọn ọmọ lẹ́yìn ẹ̀, kẹ́ ẹ gbọ́ nǹkan tíyẹn náà sọ. Ó yá o, ẹ máa bá wa ká lọ.
That's what they do in Abuja here. People outside the court, they try not to dey there. I wanted to pass that information to Alhaji himself before now. But that's what they do. Yeah.
Ẹ̀ ń wò yìí, òun náà ní ibi tí Abrahamu Adédoyin tí wọ́n ti ń gbé lọ àti mọ́tò tí wọ́n fi gbé àwọn tó kù. Mọ́tò Hilux tẹ́ ń wò táwọn ọlọ́pàá yẹn, òun ni wọ́n fi gbé Abrahamu sí. Ẹ̀yìn ẹ̀ ló wà bí tọ̀daràn. Àwọn mọ́tò bọ́ọ̀sì tẹ́ wò yẹn, òun ni ti àwọn mẹ́fà tó kù tí wọ́n fi gbé wọn. Jíìpù tẹ́ ń wò yìí, òun ni wọ́n fi gbé Abrahamu Adédoyin wá ní last week. Òfìfo bẹ́ẹ̀ ni wọ́n gbé wá lẹ́nìí. Wọ́n ti rò pé òun làwọn máa fi gbé nínú lẹ́nìí lọ sílé, ṣùgbọ́n òfìfo náà ni wọ́n fi ń dá padà o. Òfìfo náà ni wọ́n ń dá padà lọ tẹ́ ń wò yẹn. Òun lẹ̀ ń wò tó lọ yẹn o, ìtìjú ni wọ́n fi ń lọ. Onda, onda, onda. Ó ti wọ mọ́tò àbí? Òun gangan ni mo dẹ̀ fẹ́ interview o.
Ẹ lè tẹ̀lé.
Èèyàn lè kàn lè à lè rí wọn bá mọ̀.
Òun ló pààkì yẹn. Ó ṣe ti lọ.
I want to know why they struck out the case.
No, what's it called?
Wọn sọ reason, wọ́n láwọn rí another fact.
Yes, but you know the letter has been forwarded before.
Mo kí gbogbo àwa tá à ń wò wá nílé, àwa tá à ń wò wá jákèjádò gbogbo àgbáyé láti iléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn òun náà lẹ ti ń wò wá. A wà ní court premises ní Àbújá, níbi tí wọ́n ti ń gbé ṣègbẹ́jọ́ Abrahamu Adédoyin àti Gbadé àti Adégòkè Timothy. A rí arákùnrin kan bí lẹ́yìn tí ìgbẹ́jọ́ ti lọ. A wá rí arákùnrin kan níbí tó jẹ́ kó yà wá lẹ́nu gan-an. Wọ́n sọ fún wa pé láti Amẹ́ríkà làwọn ti dé láàárọ̀ yìí ní tìtorí case, ká lè mọ bí case ṣe mú àwọn ọmọ Nàìjíríà lára tó. Arákùnrin tí màá fi hàn yín nísìnyí, Amẹ́ríkà ni wọ́n ti dé láàárọ̀ yìí. Wọ́n sì ní gbogbo evidences to prove pé àwọn dé lóòótọ́ lóòótọ́ láti Amẹ́ríkà sí ìlú Àbújá nítorí case. Ó yà mí lẹ́nu gidi. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ sà.
Ẹ lẹ́ ṣetán láti sọ orúkọ yín fún
Orúkọ mi ni Gani Abiola.
Ẹ nà.
Mo wá láti ìlú Amẹ́ríkà, láti New Jersey. So inú mi dùn láti débi báyìí lẹ́nu láti wo nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú bí ẹjọ́ yìí, bí ìgbẹ́jọ́ yìí ṣe máa lọ. Because àwa tá a wà ní òkè òkun, tá a wà lamẹ́ríkà, everywhere, ẹ̀rù ń bà wá láti máa wálé sober, because bí mo ṣe wà ní sìn, hotel mo dé sí, mi ò lè sùn mọ́júmọ́, ẹ̀rù ń bà mí. Mo dé sí hotel lálẹ́ àná ni mo dé, mo jókòó tílẹ̀ fi mọ́ ni, because I don't know mi ìmọ̀ kan tó máa ṣẹlẹ̀. So láti mọ ìdájọ́ òdodo, mo fẹ́ mo rọ gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n dúró fún ìdájọ́ òdodo lórí case yìí, because tí a bá rí ìdájọ́ òdodo lórí case yìí, ẹ̀rù ò ní bá everybody láti máa wálé. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló wù láti máa wálé, kó wá ti wá sí Nàìjíríà láti wá dálé iṣẹ́ lẹ̀, dá nǹkan lẹ̀, but àìsí ìdájọ́ òdodo kò jẹ́ ní everybody sá, everybody ń bẹ̀rù, tí ó dẹ̀ rí bẹ́ẹ̀ lọ́dọ̀ wa. Ẹ kí wọ́n kó ọ̀daràn wá sí bíbáyìí, kó máa fi jíìpù gbé wá, kó máa fi no handcuff, no nothing. Ó yẹ kó rí bẹ́ẹ̀ náà. Kò sẹ́ni tó ga jù lábẹ́ òfin. Gbogbo wa, kò sẹ́ni tó ga jù lábẹ́ òfin. Gbogbo wa ní òfin yẹ kó mú, gbogbo wa tó yẹ kó òfin yẹ kó mú.
So wọ́n rọ́gbọ́ ọmọ Nàìjíríà kí wọ́n dúró lórí ọwọ́ pé kí wọ́n rí ìdájọ́ òdodo, kí wọ́n sì kẹ́mi ìrẹ̀wẹ̀sì, ká jẹ́ kí á jà fún ìdájọ́ òdodo lórí ikú Timothy.
Ẹ ṣe gan sir, ẹ ṣe gan. Tó ẹ̀yin ará, ohun tá a rí ní ilé ẹjọ́ lẹ́nìí, ohun tó ya gbogbo wa lẹ́nu gidi ni. Àkọ́kọ́ náà, wọ́n kọ́ ban gbogbo press, wọ́n lẹ́nìbọ̀dì wa ò gbọ́dọ̀ record. Gbogbo apápátá wọ́n lẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ record. Lẹ́ẹ̀ṣẹ̀ rí ká gbé live nígbà tí a bẹ̀rẹ̀. Gbogbo bọ́n ṣe gbé Adédoyin dé, gbogbo bọ́n ṣe gbé àwọn mẹ́fẹ̀ẹ̀fà tó kù tí wọ́n jọ kó wọn dé, wọn ò gbà wá láyè pé ká record. Kódà wọ́n láwọn ò fẹ́ rí kẹ́ ẹ yọ fóònù jáde, kẹ́ ẹ yọ kámẹ́rà, kẹ́ ẹ yọ anything until tán tó parí case ta tó jáde. Èyí tí mò ń ṣe ìgan, mo rò pọ́n máa wá arrest mi ni, torí wọn ò gbà wá láyè. Ní tí mo kàn rí nínú ẹ̀ ni wípé bí wọ́n ṣe ń bọ̀rọ̀ yìí bọ̀, ohun tó ṣẹlẹ̀ ní court á padà sọ fúnra wa, àmọ́ ibi tá a lè sọ dé ní gbangba láàárọ̀ yìí náà la sọ dé yìí. Ẹ máa bá BGI TV, Bàbá Gbàgede Mọ̀ tẹlifíṣàn, ẹ máa bá wa bọ̀. Live and direct la wà ní court, high court ní Àbújá. Ohun tá a rí nínú kóòtù lénìí, ohun tó yani lẹ́nu ni. Mi ò mọ ibi tí wọ́n fẹ́ gbé ọ̀rọ̀ yẹn lọ, mi ò dẹ̀ mọ̀dí tí wọ́n fi ṣe tí wọ́n ṣe. Ẹ máa bá wa kálọ.
My name is Kunle Jimson.
Arákùnrin tí mo fẹ́ bá sọ̀rọ̀ yìí nísìnyí, òun ni ọmọlẹ́yìn Adédoyin. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tó ń sọ. Ẹ gbọ́ gbogbo nǹkan tó ń wí. Bí mo ti ń kíbọ̀ lẹ́nu ló ń jábọ́ síta, bí mo ti ń kíbọ̀ lẹ́nu ló ń jábọ́ síta. Ṣùgbọ́n fún ètò ààbò tèmi náà, for my own security reasons, mò ń dọ́gbọ́n padà lọ́nà. Tó bá ti ń gùn mí pé kí n kíbọ̀ lẹ́nu, àtún rántí pé mo máa ń padà lọlé, a sì mọ pápẹ́ tí wọ́n dẹ́lẹ̀ fún wa. Torí ìdí mi náà ń fi style style, mo dẹ̀ ń fọgbọ́n orí ṣe. Tí n bá ti sọ̀rọ̀ jù ńgbà míì, máa padà sẹ́yìn. So ẹ rí i pé ń bò mí, máa wọlé, máa tún jáde. Bó ṣe rí nìyẹn. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tó sọ. Ó yá. Ní ọ̀sẹ̀ tó kọjá, a rí i pé jeep ni wọ́n fi gbé olóyè Abdulrahman Adédoyin lọ. Kí lẹ rí sí irú treatment bẹ́ẹ̀ sà?
Okay. Inú mi dùn gbà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ̀yin gan sọ nǹkan kan pé ẹnikẹ́ni tán bá funra sí kì í ṣe ọ̀daràn. Ó di ìgbà tí ilé ẹjọ́ bá sọ wípé pẹ̀lú ẹ̀sùn tó wà níwájú àwọn ọ̀daràn ni. Ìjọba ló gbé wá, kì í ṣe individual. Dírẹ́fà ìjọba ló gbé wá, kì í ṣe dírẹ́fà títí ẹ̀.
Bẹ́ẹ̀ mọ́tò wọn ni wọ́n fi gbé wọn wá.
Mọ́tò ta nìyẹn?
Mọ́tò olóyè Abdulrahman Adédoyin.
Báwo lẹ́yìn ṣe mọ̀?
Nọ́mbà tá a rí yẹn.
Plate number tẹ́ rí?
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀? Gbogbo àìṣòdodo.
Ó dà bẹ́ẹ̀. Ẹni?
Gbogbo àìṣòdodo.
Gbogbo àìṣòdodo.
Bẹ́ẹ̀ ni, ẹ parí ẹ̀ ni mò ń sọ yẹn.
Èmi ò mọ túmọ̀ ẹ̀, mi ò gbọ́.
Gbogbo àìṣòdodo ẹ̀ṣẹ̀ ni.
Ẹ̀ṣẹ̀ ni,
Ṣé ń gbọ́rọ̀ mi? Èmi sọ fún yín báyìí pé ọmọ tó fi gbé Adédoyin wá ní ọ̀sẹ̀ tó kọjá. Torí ní tẹ́ ẹ sọ iná làwọn èèyàn sọ lọ́sẹ̀ tó kọjá, ṣùgbọ́n a ní láti tọpinpin. Ó dàbí ẹni tí mò ń bá sọ̀rọ̀ lénìí ni mo ní ẹ jẹ́ kí àwa dúró láàárín. A ti gbọ́ oríṣiríṣi lórí media, Facebook ní ojú, YouTube ní, a ti gbọ́ oríṣiríṣi, ó ti wá wà confusing. Ṣùgbọ́n tí Ọlọ́run bá dẹ̀ wá fún wa lórí ọ̀fẹ́ pé a wà nítòsí ibi tá a ti fẹ́ gbọ́, tí ẹnikẹ́ni ò ti lè parọ́, tí ò ti lè fi nǹkan kún nǹkan kan, tó ti máa sọ pé tó máa pé fùfú ni adáyẹ lọ́ọ̀yà ò gbọ́dọ̀ sọ pé àmàlà ni. Ẹ jẹ́ káwa gangan débẹ̀ ká fi ti ara wa gbọ́. Ohun tá a bá gbọ́ nílé ẹjọ́ lóòótọ́, ohun tá a gbọ́ nínú rédíò, lórí Facebook, ó ti ń di méjì mẹ́ta. Tá a bá dẹ̀ fẹ́ mú òkodoro ọ̀rọ̀, ilé ẹjọ́ la máa wá. So ìdí nìyẹn táwa náà fi wà nílé ẹjọ́ lẹ́nu pé ká tiẹ̀ mọ̀ ṣé àwọn ọ̀rọ̀ ibà. But unfortunately, ohun tá a fẹ́ ká mọ̀ gan, tá a fẹ́ gbọ́ gan, a ò gbọ́ nílé ẹjọ́, torí pé ẹjọ́ gangan báyìí kò tí ì bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni, nígbà tí wọ́n struck out case yẹn, tí prosecuting counsel tó láwọn struck out case yẹn, kí lẹ rí sí sà? Kí lẹ́yìn rò pé ó ń ṣẹlẹ̀?
Ẹ ṣe rí, ohun kan tí mo mọ̀ ni pé ṣe pé àwa ò kì í ṣe amòfin. Ohun tí amòfin bá ń sọ àti little knowledge tá a bá ní nípa òfin, òun náà la mọ̀. Gẹ́gẹ́ bí tí adájọ́ sọ àbí gẹ́gẹ́ bí agbẹjọ́rò àwọn olùjẹ́jọ́ sọ, ó ní àwọn náà gbé ẹjọ́ wá, ó ní àwọn náà lọ́dẹ̀ ní ẹ̀tọ́ láti sọ pé àwọn fẹ́ tẹ̀síwájú nínú ẹjọ́.
Àbáwọn ò tẹ̀síwájú.
Nínú ẹjọ́. But ohun tí mo kàn wò ni pé wọn lè lè sọ pé àwọn ò ṣe ẹjọ́ mọ́. Ẹ get mi? Ó ń láti jẹ́ pé ìdí kan wà.
Ọkàn ṣẹlẹ̀.
Àkọ́kọ́ ṣe pé gẹ́gẹ́ bí tí mo kà nínú ìwé ìròyìn, mi ò sí mẹ́gbàá tó ṣe pàdé ẹ̀, wípé agbẹjọ́rò tuntun ti gba ẹjọ́. Bóyá wọ́n fẹ́ fi àkókò sílẹ̀ fún agbẹjọ́rò tuntun láti study file.
Case file.
Case file. So àwọn wá padà pé ẹjọ́ yẹn, àbí wọ́n padà sọ pé òkè nǹkan báyìí làwọn fẹ́ fi ṣe bọ̀. Gẹ́gẹ́ bí ìjọba báyìí, ìjọba ti lóun ò ṣe ẹjọ́ mọ́. So àwọn náà mọ ìdí Àwọn ó dẹ̀ ṣeéṣe kó jẹ́ pé wọ́n tún padà rí àwọn ẹ̀rí láti fi mú olùjẹ́jọ́ mọ́lẹ̀ pé àní kíní iṣẹ́ tá a bá ní ká gbé ẹ lọ kóòtù tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ṣeéṣe kó o bọ́, ṣùgbọ́n a tún ti rí ẹ̀rí míì báyìí tó fi hàn wá pé ìbọn ló fi pa ẹni yìí o, àbí àdá ló fi pa Ẹni yìí o.
Tá a fẹ́ fi kún un. ẹni yìí.
Sọ̀rọ̀ mi yé yín?
Ó yé mi.
So ó máa nídìí. Mi ò rò pé, pẹ̀lú òye tèmi, mi ò rò pé ẹjọ́ ti parí síbẹ̀.
Ẹ ṣé gan sà.
God bless you, sir.
Gẹ́gẹ́ bí ẹni tí ó wá nítorí case yìí, ẹ má bínú sá o, bó ti bí ẹjọ́ yìí níbi tó ń lọ yìí, bọ́rọ̀ yẹn ṣe rí, báwo ló ṣe rí lẹ́mìí tiyín gangan, kíkú tọmọkùnrin yìí kú sí hòtẹ́ẹ̀lì yẹn, tó dẹ̀ establish pé ó lè má jẹ́ natural death ní the way ta fi ń rí, àti pé àwọn tí wọ́n kó yẹn, ẹ̀rí díẹ̀díẹ̀ tó ń yọjú wípé ejò lọ́wọ́ nú, kí lẹ̀yin rí sí? Báwo lè rí lẹ́mìí yín gan?
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes sir.
Èmi ò kì í ṣe adájọ́, ẹ̀yin náà
Mi ń bí yín bí adájọ́ àbẹ́gbẹ́, èmi fẹ́ kí ló báwo ló rí lẹ́mìí yín gẹ́gẹ́ bí abiamọ.
Ṣé rí, èrò gbogbo wa ò lè
Mo fẹ́ kẹ́ ẹ fi kún pé gẹ́gẹ́ bí abiamọ.
Èrò gbogbo wa kò lè papọ̀.
Yes sir.
Mo dẹ̀ gbàdúrà pé lágbára Ọlọ́run, àní sìnkú ọmọ.
Àmín o.
Gbogbo ilé ẹnì kọ̀ọ̀kan wa kò ní wó lulẹ̀.
Àmín.
Ohun tí wọ́n pè ní òkú nínú ilé ẹnì kọ̀ọ̀kan kò ní wó lulẹ̀. Àkọ́kọ́ náà, mo kọ́kọ́ bá àwọn ẹbí Mr. Timothy Adégòkè, mo bá wọn kẹ́dùn gidi gan, torí pé ẹ jẹ́ ká kọ́kọ́ gbàgbé pé bóyá ó bímọ, ẹ jẹ́ ká kọ́kọ́ ro ti àwọn òbí ẹ̀.
Kódà ìyá ẹ̀ sì ní ìyá.
Òbí tó bá re ọmọ láti ìkóríta abìkan, abiyamọ ni gbogbo wa, tó bá re ọmọ dé ìkóríta abìkan, tọmọ yẹn wá kú lójijì. Ah, bàbá ṣe rí, kò lè dùn abiyamọ kọ́mọ ẹ̀ kú lóòjọ́ tó pé kí ọmọ ẹ̀ wá dàgbà. Ṣe gbọ́dọ̀ mi, nígbà tí ìrètí ti wà, tó ti ń fún òbí ní tọ́rọ́, tó ti ń fún, ó mì pé orísun bí tómi yẹn ti ń jáde yẹn, ó ti gbẹ nìyẹn. Ká tó wá sọ wípé ó bí ọmọ tó ní lọ́kàn fúnra rẹ̀ pé òun máa tọ́ àwọn ọmọ yẹn débi tó ń tọ́ ara. Àwọn òbí kan ò kàwé, ṣùgbọ́n wọ́n tọ́ ọmọ ní ọ̀nà ìwé. Àwọn òbí kan kàwé náà pé ọmọ àwọn gbọ́dọ̀ ju àwọn lọ. Ẹgẹ́ tí mi so, mo kọ́ bá family ẹ̀ kẹ́dùn, mo dẹ̀ gbàdúrà fún gbogbo ìdílé ẹ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á fi ọwọ́ ibi mọ́ lágbára Ọlọ́run. Ṣé wá rí kókó ibẹ̀ sà? Nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, tí ẹ bá fẹ́ kájọ sọ òtítọ́ ọ̀rọ̀, mo sọ pé etí ti di mẹ́ta. Ẹni tó bá wá ní etí mẹ́ta yẹn, òun ni kó wá dúró láàárín, kó wá máa wo ọ̀tún, kó máa lọ òsì, tó bá lórí ọ̀fẹ́ àti lọ síbẹ̀. Ìjọ tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ gangan, ìjọ tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ gangan, èmi ò sí níbẹ̀, ẹ̀yin ò sí níbẹ̀. Ṣùgbọ́n nínú ohun tí a padà rí nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, òun ló jẹ́ ká sọ pé ejò ní ọwọ́ nínú.
ọwọ́
Àkọ́kọ́ rèé, nígbà tó kú sọ́tẹ̀l, wọn ò sọ fọlọ́pàá pé èèyàn kú sọ́tẹ̀l. Number two, nígbà tán máa padà rí òkú ẹ̀, wọ́n rí lẹ́gbẹ̀ẹ́ gbòǹbì kan níbi tó ti bí dà nǹkan bọ̀.
Ẹ sà, èmi tẹ̀lé wọn lọ ẹgbẹ́ igbó kan, wọ́n wú lẹ̀ ni.
Ẹ gbọ́ sà, èmi ò sí níbẹ̀.
Èmi wà ń bẹ̀ wọ́n wú òkú yẹn lẹ̀.
The same thing náà Ẹgbẹ́ igbó igbó ṣàní, gẹ́gẹ́ bí tí a gbọ́ àti tí a rí pé wọ́n ní àwọn elétò ìlera, health worker, wọ́n ti gbẹ́lẹ̀, wọ́n ti bò mọ́lẹ̀.
Nǹkan tá a gbọ́ náà Mo dẹ̀ rí ngbà tí wọ́n wú, wọ́n fi aṣọ hòtẹ́ẹ̀lì yẹn wé.
Ohun tí a gbọ́ nìyẹn. Ohun tí ẹgbẹ́ ṣẹlẹ̀ mi ni mò ń sọ, èmi lẹ́bi léèrè ọ̀rọ̀. Èmi ní kí ẹ jẹ́ kí n dáhùn. Ohun tó mú ká fi sọ pé ejò lọ́wọ́ nú ó ní wípé àkọ́kọ́, nígbà tó kú sọ́tẹ̀l, ó yẹ kán inform ọlọ́pàá, wọn inform ọlọ́pàá. Ìkejì ni pé tí ìbá ṣe pé nǹkan mi wà bẹ́ẹ̀, kí ló tàn sọ fọlọ́pàá ló sọ pé ejò lọ́wọ́ nú? Ìkejì ni pé nígbà tí ó wá kú yẹn, kí ló dé tí a gbé lọ mọ́ṣúárì? Kí ló tó jẹ́ pé
A lọ jù dànù ni.
Náà lọ jù sí? According to tí a dẹ̀ gbọ́ ni pé wọ́n fi aṣọ hòtẹ́ẹ̀lì wé ní ara yẹn lára wò pé tán bá tiẹ̀ wá sọ pé ó fọwọ́ rọrí kú ni, nǹkan kan wà nídìí ẹ̀. Sọ̀rọ̀ mi yé yín?
Thank you.
Nǹkan kan ṣe kí ni o, ó wà nídìí ẹ̀. Ṣùgbọ́n ṣe rí, mo sọ ọ̀rọ̀ kan, ó ọ̀rọ̀ yẹn ó lè má bẹ́ẹ̀ lómi lára mu. Ṣé ń gbọ́rọ̀ mi? Ọ̀rọ̀ yẹn lè má bẹ́ẹ̀ lómi lára mu. Ṣe rí case tó wà nílẹ̀ ìsìn báyìí, ariwo tí a gbọ́ ní gbogbo ni pé Adédoyin pààyàn, Adédoyin lọ́wọ́ nínú ikú ẹni, ṣùgbọ́n ẹnikẹ́ni nínú wa ṣe rí tí ìbá ń wù mí ni pé mo mọ̀ pé mo bá yín sọ́ọ̀sì bẹ́ẹ̀, orí Facebook ní tí mò ń sọ yẹn lọ, orí YouTube ní tí mò ń sọ yẹn lọ, ẹlòmíà máa ṣépè. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé inú mi dùn sẹ́ni tó kú, èpè tán bá ti ṣẹ́ yẹn àwa. Ṣùgbọ́n tínú mi ò bá ti dùn sí, èèyàn ni mí, èmi náà dẹ̀ bímọ.
Kò tiẹ̀ sẹ́ni tó máa ṣépè fún yín.
Tínú mi ò bá ti dùn sí, ẹ̀gbọ́n tí mò ń sọ yẹn, tínú mi ò bá ti, Bíbélì wípé olódodo aláyà bí kìnìún.
Yes, sir. Bẹ́ẹ̀ ni, a máa nípọn láyà bí rẹ̀.
Ó ní ẹni tí ohun Ọlọ́run ò bá fi ré, ó ní kò sẹ́ni tó lè fi ré. Ẹni tọ́lọ́run ò bá fi bú, kò sẹ́ni tó lè fi bú. Ṣé ń gbọ́dọ̀ mi? Ohun àkọ́kọ́ tó yẹ kí ni pé kí ló pa alàgbà Timothy? Ta ló pa alàgbà Timothy?
Ṣẹ́rí, tó bá jẹ́ pé yẹn náà ti bẹ̀rẹ̀ pẹ̀lú by now, àwọn kan wà tí mo expect pé ó yẹ kí wọ́n wà nínú àwọn tọ́lọ́pàá ń bi léèrè ọ̀rọ̀. Ṣé sọ wọ́n sà, àwọn tí wọ́n jọ sùn bí gẹ́gẹ́ bí n tí mo gbọ́, I don't know how far it is correct, pé àwọn tó sun hotel yẹn lọ́jọ́ yẹn dey about 15 or 16 in number. Tó bá jẹ́ pé kí ló pa Timothy àti pé ta ló pa Timothy, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀, àwọn kan wà tí wọ́n pé láwọn tó sun hotel yẹn lọ́jọ́ yẹn tí wọ́n á ti kó jáde, wọ́n á ti wá wọn kàn, bóyá phone number wọn, bóyá orúkọ wọn, bóyá nǹkan, wọ́n á ti wá wọn kàn. Ó ṣeé ṣe kárẹ́ni tó máa sọ nínú wọn pé at around 12 a.m. mo rẹ́nìkan tó yọ kẹ́lẹ́kẹ́lẹ́, ìyẹn ìbá ti ran.
God bless you.
Ẹgẹ́ mi bọ́dá afa, tẹ bá fẹ́ bí mílíọ̀nù rẹ̀, ẹ máa bọ̀ lórí kámẹ́rà. Ẹ̀hẹ́n. Ẹ má béèrè lẹ́yìn bí òní dá yín lóhùn bí tẹ́ ti ń dá mi lóhùn. Ṣé ń gbọ́rọ̀ mi? So àbá ti ṣeé ṣe ká tún rí àwọn ẹ̀rí kan tó fi hàn pé wọ́n pa ni. Sọ̀rọ̀ mi yé yín? Ṣùgbọ́n ṣe rí tí ẹ sọ yẹn pé bọ́n ṣe gbé, bọ́n ṣe ṣe gbá, bọ́n ṣe ṣàwo yẹn, òun la ṣe sọ pé ejò ní ọwọ́ nínú. Ká ní ṣe ló kàn kú tí wọ́n dẹ̀ pe ọlọ́pàá, tọ́lọ́pàá dẹ̀ wá gbé òkú yẹn, tí wọ́n bá sọ pé òkú kan kú síbi báyìí báyìí o, tán wá sọ. Ṣe rí gbogbo tá à ń sọ yìí sí báyìí, a ò ní sọ.
Ẹ ṣe sà.
Lágbájá ìṣe ritualist, ẹnìkan ìṣe ritualist. Ohun tí mo mọ̀ ní wípé gbogbo wa pátá, bá a fẹ́ bá a kọ̀, a máa jẹ́jọ́. Kì í ṣọ̀run nìkan láti máa jẹ, ayé báyìí lẹ́jọ́ wa ti bẹ̀rẹ̀. In fact, ẹjọ́ mi wà tó jẹ́ pé nígbà tá a bá jẹ tán, ọmọ wa náà tún máa jẹ. Ṣé ń gbọ́dọ̀ mi? Ṣùgbọ́n tèmi ni pé tí Adédoyin Rahman tó bá mọ̀ nípa ẹ̀, kò lè escape ẹ̀.
Ẹ má bínú sà. Ẹ má bínú sà.
Yes sir.
Ǹjẹ́ ẹ gbọ́ pé Abdulrahim ọmọ Adédoyin sá lọ?
Yà, mo gbọ́.
Kí ló mú sá lọ?
Mi ò mọ̀, torí mi ò ń ṣe family ẹ̀.
Tí kò bá mọ̀ nípa ẹ̀ sà, ṣé ẹ rò pé ó yẹ kó sá lọ?
Tí kò bá mọ̀ nípa èwo?
Bẹ́ẹ̀, nípa bó ṣe kú àti bọ́n ṣe sin, ṣé ẹ rò pé ó yẹ kó sá lọ?
Ṣe rí ohun tí èmi máa sọ, ṣe ń gbọ́rọ̀ mi? Whatever, èrò wa ò lè papọ̀. Ṣe rí pa bó ṣe kú yẹn, èrò ni èrò bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ síbẹ̀ ẹ pé èrò ni pé tí ìbá ṣe kó mọ̀ nípa bó ṣe kú, kò yẹ kó sá lọ. Ṣùgbọ́n tí mo gbọ́ ni wípé ó wà lára àwọn tí mo gbọ́ lẹ́nu Mr. Oríyọmí Hamzat pé òun ló lead àwọn. Ṣé ń gbọ́rọ̀ mi? Because tí mi ò bá gbọ́ directly, ó bẹ́ẹ̀ kí n sọ source tí mo ti gbọ́ wípé òun ló lead àwọn tó lọ dump Òkú yẹn.
òkú yẹn.
Ṣé ń gbọ́rọ̀ mi? So tó bá pẹ́ ni tí ò ní mọ̀, tí ò lóye, tàbí tí yóò wò pé ẹ̀rù ń bà tàbọ̀wọ́ òun ò mọ̀, tàbí ó lè di ọ̀ràn sí òun lọ́wọ́, ó lè fa kàtàbà.
Ẹnìkan tó ń jẹ́ Moshood Quadri, ẹ gbọ́ orúkọ yẹn rí?
Ah, mi ò mọ̀ bóyá tẹ bá mi ò, I'm not sure. Òtí bá dẹ̀ gbọ́.
Moshood Quadri yẹn wà nínú orúkọ ẹ̀ wà nínú àwọn tí wọ́n fi case kàn.
Mo gbọ́ orúkọ wọn. Mo gbọ́ orúkọ
Orúkọ yẹn wà nínú àwọn tí wọ́n fi case kàn. That Moshood, ó agbọ́ ni o wípé ó wà nínú àwọn tí wọ́n wọlé lọ pa Timothy lọ́jọ́ yẹn.
Ẹ má bínú sà, lẹ́nu ta lẹ ti gbọ́? Ìgbà tí mo gbọ́rọ̀ báyìí, mo sọ bí tí mo ti gbọ́. Ẹnu ta lẹ ti gbọ́ ó wà nínú àwọn tó wọlé lọ pa alàgbà Timothy?
Ó dà A gbọ́ wípé Moshood ó wà nínú àwọn tí wọ́n involve nínú case. Èmi náà dẹ̀ rí count Bẹ́ẹ̀ ni.
Nínú àwọn afurasí. Inú mi dùn.
Mo dẹ̀ rí count yẹn wípé orúkọ ẹ̀ wà nínú ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe sọ yìí ló ṣe dáa ká sọ níta.
Yes, sir.
Ṣé ń gbọ́rọ̀ mi?
Okay sir.
Pé ó wà nínú àwọn afurasí.
Àwọn afurasí, exactly.
Ṣùgbọ́n pé ó wà nínú àwọn tó wọlé lọ pa, ta lẹni tó tì rí níbi tán ti ń pa?
Establish ẹ̀.
Ṣé ń gbọ́rọ̀ mi? Ah, Ọlọ́run á dá àwọn ọmọkùnrin yìí sí, Timothy. Ọlọ́run á dá àwọn ọmọ ẹ̀ sí.
Àmín.
Ẹni tó bá jẹ́ èèyàn ló lọ́wọ́ nínú ikú ẹ̀, tó bá jẹ́ èèyàn ló lọ́wọ́ nínú ikú ẹ̀, ìrandíran ẹ̀ wọn ò tún jẹ́ rere láyé mọ́.
Lágbára Ọlọ́run.
Ẹ gbọ́ sà.
Yes sir.
Ṣùgbọ́n táwọn bá ti lẹ́ ṣe rí, àwọn kan wà, mùsùlùmí lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ṣé ń gbọ́rọ̀ mi? Ṣùgbọ́n nǹkan kan wà tán pè ní òfin ayé, òfin ìbáláyé. Kò ní ṣe pẹ̀lú pé ẹ jẹ́ Kìrìsìtẹ́nì, kò ní jẹ́ òfin wọ́n pè ní law of karma. Don't do this, tó o bá ṣe báyìí ló ṣe máa ṣẹlẹ̀. So kò ní ṣe pẹ̀lú bóyá agbá kan àbáwò kan. So ó sàn ká sọ bó ṣe rí. Ṣé ń gbọ́dọ̀ mi pé ok, ó wà lára àwọn afurasí, bóyá ó sá lọ, bóyá ó ti mú, I don't know.
Oh, it's at large now.
Again tí mo sọ, I don't know ìdí tó dẹ̀ fi sá lọ. Ó dìgbà tí wọ́n bá tó rí. Ìwọ̀n assumption ni pé, ah, ó sá lọ nítorí pé ó mọ̀ pé òun máa jẹ́wọ́, ó sá lọ nítorí pé ó mọ̀ pé wọ́n ti múlẹ̀ òun dẹ̀. Again nǹkan tí mo sọ yẹn. Ṣùgbọ́n àwọn tó sá lọ, tẹ́yìn bá gbàgbọ́ nínú ẹran pé òkú ò rẹ́yìn, èmi ò gbàgbọ́, torí ẹ̀mí ni gbogbo wa gbé dání. Ṣẹ̀dẹ̀ rí àwọn kan wà tó jẹ́ pé kí èèyàn pé 1 million bíbá ilé ni kọ́nà wá gbìjà alàgbà Timothy, ìjà wọn ò tó jà tọ́lọ́run máa gbé.
Wàláì.
Bí ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù yẹn wà ń bílẹ̀ ni tọ́lá ń wá solidarity àbọ̀wọ́ pín nǹkan kan fún
Timothy.
Chief Ramon Adédoyin, ohun tán wá ṣe yẹn kò tó ìdájọ́ Ọlọ́run. Ṣé ń gbọ́rọ̀ mi? Tí ìdájọ́ Ọlọ́run bá dé, tí ìdájọ́ Ọlọ́run bá dé, ìdájọ́ Ọlọ́run máa ń dé bẹ́ẹ̀ lómi ìta sọ pé òun fẹ́ jẹ́wọ́.
Ṣé ń gbọ́rọ̀ mi? Ṣùgbọ́n káwa fúnra wa ká má ti ṣèdájọ́. Ẹgẹ́ tí mo sọ, ẹ̀sìn ti yín, gbogbo ẹ̀sìn ló sọ pé ẹ má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́. Ká má bàa dá yín lẹ́jọ́, torí ìdájọ́ tẹ́ bá ṣe fẹ́ ni wọ́n máa padà ṣe fẹ́ yín náà. Ó tún mọ̀ pé tí n bá parọ́ mọ́ yẹn, wọ́n máa kémi náà dúró lọ́jọ́ kan, wọ́n máa parọ́ mọ́ mi o. Ṣùgbọ́n kókó bẹ̀rẹ̀ títí di àkókò yìí ni pé ta ló pa Timothy? Sẹ́yìn tí mọ̀ sà?
Mi ò mọ̀ o.
Mọ́mí, sẹ́yìn tí mọ̀? Èmi náà ò tí ì mẹ́ni tó pa Ó dìgbà tí kóòtù bá sọ pé kí ló wá dé tàwa sọ pé lágbájá ló pa, a lè fúnra sí.
Until tí kóòtù bá proof ẹ̀.
Ṣé ń gbọ́dọ̀ mi? Ṣé ẹ ok, ẹ wá ariwo yìí ń sìn báyìí bó ṣe gbilẹ̀ tó, sọ̀rọ̀ mi yé yín? Tẹ bá máa lọ anywhere ń sìn báyìí, ẹni tó sanwó s'account ẹ̀, ẹni tó fa, according to post bàbá Oríyọmí tí mo gbọ́ pé wọ́n fa lọ́jà book, wọ́n fa ya, wọ́n doctor receipt àbí wọ́n doctor lọ́jà book. Ẹgẹ́ tí mo sọ yẹn, gẹ́gẹ́ bí n ta ṣe ń sọ.
Gbogbo ń tẹ̀ ń sọ yìí sà, post Oríyọmí kọ́ o, ó wà nínú court count tán fún wọn.
Bẹ́ẹ̀ni. Ẹ tí
Ó wà nínú count charges tán fún wọn pé wọ́n ta receipt.
Ẹ gbọ́ ti tèmi sà, ẹ gbọ́ tí mo sọ. Ibi tí kó tó dé, ká tó dé kóòtù làwa ti gbọ́ yẹn. Ibi tí mo dẹ̀ mo sọ pé tí n bá ti gbọ́rọ̀, máa sọ ibi tí mo ti gbọ́. Ibi tí mo ti kọ́kọ́ gbọ́ ni mò ń sọ yẹn. Ṣé ń gbọ́rọ̀ mi? Ṣé tí mo sọ yẹ yín pé wọ́n tamper pẹ̀lú dead body, wọ́n ta receipt, wọ́n ta nǹkan kan yẹn? Ṣé ń gbọ́rọ̀ mi náà? Ibi tí mò ń bọ̀ rèé, ọmọbìnrin yẹn, ẹ rí pé orúkọ ẹ̀ ò rinlẹ̀ tó.
Adédoyin. Ṣe é mọ̀ dísà?
Bóyá kẹ́ ẹ sọ kí n.
Torí pé it is he who dictate the piper, it is he who blow the piper dictate the tunes. Building tí wọ́n pààyàn sí belongs to Adédoyin. So the first culprit is Adédoyin.
Bàbá, ṣé ká wá Ṣé ká kàn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ènìyàn àti Yorùbá?
According to the law.
Ṣé ń gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Ìka tó bá ti ṣẹ̀, ọba máa gé. Ṣe gbà pẹ̀lú mi sà?
Ẹni tó bá fún wọn ní platform láti gé ìka, òfin á gbé òun náà.
Ọ̀daràn lòun náà.
Bẹ́ẹ̀ ni sà.
So ibi tá à ń lọ gangan nìyẹn, pé tí ìbá ṣe wọ́n ló du lọ́rùn, tí wọ́n ló fún wọn láṣẹ pé kan du lọ́rùn.
Ẹni fún wọn lọ́bẹ̀ kan fi dùn náà máa mú.
Òun náà ni.
Conspiracy náà ń perú ẹ̀.
Òun náà ṣe wọ́n wà lára tó wà nínú kóòtù tí mo sọ fún yín nìyẹn báyìí pé now, but a ò tí ì mọ̀ títí di àkókò yìí pé ẹnìkan ló fẹ́ ẹnìkan lọ́bẹ̀.
So ẹ ń sọ pé orúkọ Adédoyin halẹ̀. Ìdí tó fi halẹ̀ nípa Adédoyin ló lòtẹ́ọ̀.
Inú mi dùn.
Kò sí bọ́n ṣe máa porí ajá tán ní porí ìkòkò tán fi sí.
Bó bá ṣe wá rí kó lọ, bó bá ṣe wá rí kó bọ̀, tó bá mọ̀ nípa ẹ̀ pé mo ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tó.
Ó kù sọ́wọ́ Ọlọ́run.
Tí ò bá mọ̀ nípa ẹ̀ tó, ó kù sọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé gan sà, mo dúpẹ́. Ẹ ṣé o. Yes sà. Kí ló ẹ ṣe lè dárúkọ yín fáwọn èèyàn sà?
Mo ti dárúkọ mi lẹ́ẹ̀kan. Kúnlé James lórúkọ.
Kúnlé James.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀dà, ẹ ṣé gan, adúpẹ́ o.
God bless you, sir. Thank you very much.
Tó oníyàn ṣe o, ọlọ́kà ṣe, gbogbo ẹ̀yin tí ẹ bá wa fìfẹ́ wò, gbòyìn náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Orúkọ mi ni Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀. Mo tún fẹ́ rọ̀ wá pé ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe sí channel yìí, ẹ máa ṣe bẹ́ẹ̀ nísìn nísìn. Kékeré ni tẹ́ ẹ sì ń rí yìí o. Àwa ò máa gbé bó ti ń ṣẹlẹ̀, á dẹ̀ máa sọ fún yín ni. Á padà sí ìlú tí a ti wá ní Ogun State. À ń lọ sí airport báyìí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. À ń lọ wọ plane padà sí Abẹ́òkúta. Ẹ sábà wa bẹ lọ́hùn kọ́ lọ́ sọ̀ wá láyọ̀ àtàláfíà. Ẹ ṣé o, láyọ̀ o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160.
BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyin Kẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.